Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà látinú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Pọ́ọ̀lù, Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù sọ ní ọjọ́ 19 oṣù kẹta ọdún 2022. Àfihàn báyìí ni Olúwa wí, mo sọ̀kalẹ̀, mo la gbogbo agbègbè yìí já, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Wò ó, òmìnú kọ mí lórí ọ̀rọ̀ ayé yìí àti àwọn iṣẹ́ ọwọ́ èmi Olúwa. Ìgbàgbọ́ ó ti ń doríkodò lójoojúmọ́. Àwọn ènìyàn, ǹjẹ́ wọn ó ní àǹfààní láti bá mi jọba ní ìkẹyìn bí? A fún àwọn kan ní àmì aṣẹ́gun. Báyìí ni Olúwa wí. Èyí ni ọ̀rọ̀ tó ti orí ìtẹ́ agbára wá. Ǹjẹ́ nígbà tí n bá padà wá, ṣé èmi yóò bá ìgbàgbọ́ nínú ayé mọ́? Wò ó, ìránṣẹ́ mi, ìwé Matthew orí 7 ẹsẹ̀ 11 sí 15, ó sọ ọ̀rọ̀ gidi nípa ọ̀rọ̀ yìí. Àwọn kan wà tí a fún ní àmì aṣẹ́gun nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a sì wẹ èérí ara wọn nù. Àwọn wọ̀nyí ni àwọn ènìyàn tí wọn kò fi ohun ayé yìí ba ìjọba wọn jẹ́, tí wọn kò fi ohun ayé yìí ba ilé ológo wọn jẹ́. Ìgbàgbọ́ ó ń lajú sí i ní ojoojúmọ́. Báyìí ni Olúwa wí, ẹ̀yin ọmọ ènìyàn, ìgbàgbọ́ ń lajú sí i ní ojoojúmọ́, àti pẹ̀lú ojú ìgbàgbọ́ sì ń yí padà ní gbogbo ìgbà. Wò ó, ọmọ ènìyàn, ṣé èmi Ọlọ́run àwọn baba ńlá yín yóò bá ìgbàgbọ́ nínú ayé mọ́? Ẹ kíyèsára, nítorí wípé ìgbàgbọ́ ti yí padà o. Ẹ jẹ́ ọlọ́gbọ́n kí ẹ sì jẹ́ alágbára. Wò ó, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ṣe rí. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 12. Òtítọ́ ti sọnù nínú ayé, báyìí ni Olúwa wí. Ẹ gbọ́ èyí, ẹ̀yin ọmọ ènìyàn. Èé ti ṣe tí kò sì fi sí òtítọ́ mọ́? Òtítọ́ ti sọnù, àwọn ènìyàn sì ń wá káàkiri. Àwọn ènìyàn nínú ayé wọ́n ń fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀. Wọ́n ti gbàgbé wípé òtítọ́ yóò lékè, àti pẹ̀lú bí irọ́ bá lọ fún àkàìmọye ọdún, ọjọ́ kan ni òtítọ́ yóò jọba. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ọmọ ènìyàn, mo sọ̀kalẹ̀ ní Olúwa wí, mo di ìgbèkùn ní ìgbèkùn ní gbogbo àyíká àti agbègbè ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀rọ̀ sí àwọn orílẹ̀-èdè àgbáyé. Báyìí ni Olúwa wí, ominú kọ mí lórí àwọn orílẹ̀-èdè àgbáyé, ṣùgbọ́n èmi ń padà bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àánú ṣe mí lórí orílẹ̀-èdè Nàìjíríà, lórí orílẹ̀-èdè Amẹ́ríkà Àti lórí orílẹ̀-èdè China. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa lórí YouTube. Òun náà ni Apostoli Paul Òkìkí Jésù. Àlàáfíà.